Àyangbẹ ajá dùn, ṣùgbọ́n kí la ó mọ̀ jẹ tí yóò fi jiná? Ǹjẹ́ a wá lè fi ọjọ́ kan ṣoṣo bọ́ ọmọ tó rù yó bí? Nígbà tí ó sì tún fojú hàn wípé orí tútù orí gbígbẹ, àwọn àgbà bọ̀ wọ́n ní ó mọ̀ ṣòro kójọ. Ṣé lóòótọ́ ni wípé ìjọba tó ń darí ilẹ̀ yìí lọ́wọ́ ó ń sáré kó lè dá kiri nígbọnú okòwò àti ètò ọrọ̀ ajé? Wọ́n ní adìẹ ètò ìṣèjọba àwọn ó ń làágùn, ṣùgbọ́n ìyára rẹ̀ ni ò jẹ́ káwọn aráàlú mọ̀. Àwọn ọmọ bíbí ilẹ̀ Nàìjíríà wọ́n fapá jánu kiri pẹ̀lú ìbéèrè wípé kí lètò ìjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu tiẹ̀ ti gbé ṣe gan látìgbà tó ti gorí àlééfà ní nǹkan ọ̀pọ̀lọpọ̀ oṣù díẹ̀ sẹ́yìn. Wọ́n ní sí Aṣíwájú Bọ́lá Tinubu só ti sọ gbódìlé ni àbí ó tilẹ̀ ti sọ àtọ̀jọjà? Wọ́n láwọn ò rómìíra, bẹ́ẹ̀ làwọn ò sì rẹ́jẹ̀. Ẹ̀gbọ́n náà, ẹjọ́ ta ni? Àwọn aráàlú tí wọ́n dìbò ni àbí ètò ìjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu tó ń ṣe ìjọba lọ́wọ́ ní ilẹ̀ Nàìjíríà lójúmọ́ tó mọ́ lónìí? Ta ni kábò, ta ni káyìn lórí ipò tètò ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà tí ó bára rẹ̀ lónìí, débi wípé 2,000 náírà ó dín díẹ̀ ní ẹyọ dọ́là kan ṣo sí owó ilẹ̀ wa. Bákan náà lówó ilẹ̀ Europe tó jẹ́ ti àwọn òyìnbó aláwọ̀ funfun ó gara tán, nígbà tí owó pọ́n kéèyàn mọ́tọ̀ ń ní òní tiẹ̀. Ṣebí inú kòsówó kòsówó yìí lẹ́yìn ọmọ bíi orílẹ̀-èdè Nàìjíríà kan ṣoṣo ló ti kọ́ ilé àràgbá yamuyamu dáléyà tó jẹ́ ti olókété, ilé tí ojúlé rẹ̀ tó tó 757, 753 duplex. Eléyìí tí ìwádìí àjọ EFCC fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀gbẹ́ni Godwin Emefiele ló ṣe atọ́kùn bí wọ́n ṣe kọ́ àwọn ilé ọ̀hún, eléyìí tí wọ́n là mọ́lẹ̀ sínú ìlú Àbújá tí í ṣe olúùlú ilẹ̀ wa. Ṣe ẹni tó gọ̀, àwọn àgbà bọ̀ wọ́n ní irú wọn ní gbẹ̀gùnù, ọlọ́gbọ́n tàbí ọlọ́pọlọ ẹ̀dá a sì mọ́ gbowó sọ́wọ́ ní tiẹ̀. Òṣìṣẹ́ ó wà lóòrùn, abanijẹ́ ó ń bẹ níbòjì. Lóòótọ́ ìṣèjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu ló bá tún wò wípé àgbéǹde owó orí ó ní ọ̀nà àbáyọ kan gbòógì o sí ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí, eléyìí tí ó ti sọrí kọ́ tí yóò sì tún ṣe bẹ́ẹ̀ kúrúkúrú muṣu lọ lójú ètò ìjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu. Àgbéǹde owó orí tuntun yìí ní ọ̀nà àbáyọ sí ìṣòro tó dé bá ẹ̀ka ètò ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà. Àfàìmọ̀ kétò ìjọba Aṣíwájú Bọ́lá Tinubu kó mọ́ ka àbùkù oníyọ̀rọ̀ olómùóyò tàbí olóròǹbó lórí ohun tó gbé lọ́wọ́ ọ̀hún, àti pé àfàìmọ̀ káwọn èèyàn apá àríwá ilẹ̀ yìí kí wọ́n mọ̀ ṣe ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu bolẹ̀ ní o ṣáájú ètò ìdìbò iléeṣẹ́ ààrẹ ọdún 2027 tó ń bọ̀ yìí. Ohun tètò ìjọba ẹgbẹ́ òṣèlú APC lábẹ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu tí wọ́n ń dánwò tàbí gbé wò lọ́wọ́lọ́wọ́ yìí, ṣé kìí ṣe wípé òun yóò padà rẹ́yìn ètò ìjọba ọ̀hún ṣáájú kí ìpolongo òbó iléeṣẹ́ ààrẹ ọdún 2027 kí ó tó dé? Ó ṣòwò orí kò ṣòwò orí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjì rẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí ní gbé omi inú àgbọn báyìí o. Kódà ó ti ń gbé ìyẹ̀fun táwọn oníkẹ̀tẹ̀pẹ́ ògì sì ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń sá wọlé lọ, nígbà tí àwọn Haúsá àti Fúlàní wọ́n láwọn ò fọwọ́ sí i, nígbà tí iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí sì ti pálàṣẹ wípé kí iléeṣẹ́ tó ń mójútó ọ̀rọ̀ ẹ̀ka ètò ìdájọ́, ìyún Ministry of Justice, kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjókòó ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilé wa lábẹ́ ìdarí Honourable Tajudeen Abbas àti Sẹ́nitọ̀ Godswill Akpabio, kí wọ́n sì fojú inú wo ohun gan ní pàtó tó ń bí àwọn èèyàn kan nínú lórí ọ̀rọ̀ olówó orí tuntun ọ̀hún, èyí tó ti bẹ̀rẹ̀ sí ní mú akàn àti ìkùnsínú lọ́wọ́. Bẹ́ẹ̀ sì rèé, ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu kò fẹ́ láti wọ́gilé àgbéǹde ọ̀rọ̀ owó orí tuntun sísan náà. Iléeṣẹ́ ìròyìn Yorùbá Gidi TV kẹfìn wípé adarí ilẹ̀ Nàìjíríà, ìyún Sẹ́nitọ̀ Bọ́lá Ahmed Tinubu, ó ti wà nílẹ̀ South Africa, ṣùgbọ́n kótó ló ti paláṣẹ sílẹ̀ wípé kí iṣẹ́ ọ̀hún kó tẹ̀síwájú ni o. Eléyìí kò sẹ́yìn bí àwọn ọ̀dọ́ langba kan láti apá àríwá ilẹ̀ yìí ti ṣe dúró lórí ọwọ́ wípé owó orí tuntun ọ̀hún kò lè pé ẹkùn àríwá o. Nídìí èyí, àwọn ò fẹ́ kíjọba kó sì dá dúró. Eléyìí tí wọ́n kárò rẹ̀ bolẹ̀ ní iwájú ilé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ yìí torí pé owó orí tuntun ọ̀hún ó ti bẹ̀rẹ̀ sí ní dùn àwọn báyìí o.
àti pé àwọn ò ṣetán láti fi ọwọ́ àwọn sí abẹ́ aṣọ. Ṣé ohun téèyàn bá ní gbà ní olówó tálíkà ní tí kò ṣáájú ni àwọn aṣojú-ṣòfin láti inú ẹgbẹ́ òṣèlú PDP ti gbọ́rùn lérí wípé àwọn ò ní fọwọ́ sí o láì ṣe ìwádìí lórí owó kan tí ìjọba ilẹ̀ yìí tó fẹ́ lọ yá láti fi kó ìyókù bùkátà àbá ètò ìṣúná ọdún 2024 èyí tí kò tí ì tán, tọ́rọ̀ rẹ̀ tó fi jàn mọ́rọ̀ tó lówó orí tuntun dé báyìí, àti pé àríyànjiyàn ó ti gba ilé aṣòfin ilẹ̀ yìí méjèèjì o, nígbà tí àwọn aṣòfin kan láti apá àríwá wọ́n takú wọn lè wípé àwọn ò ní fọwọ́ sí torí pé ìdààmú àti wàhálà ní ó padà jẹ́ fún àwọn ará apá àríwá, nígbà tí àwọn aṣòfin míì láti apá àríwá ọ̀hún sì ní kò sóhun tó burú nù ẹ̀ báwọn bá fọwọ́ sí torí pé yóò mú ìdàgbàsókè dé bá gbogbo ẹkùn mẹ́fà ilẹ̀ Nàìjíríà ni. Àròyé àwọn aṣòfin apá àríwá ni wípé ìgbésẹ̀ ọ̀rọ̀ olówó orí tuntun dé yìí ṣeé ṣe o kí ó fọ́ ètò ìjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu lẹ́nu gẹ́gẹ́ bí orísun agbára nílẹ̀ Nàìjíríà, nígbà tí àwọn gómìnà láti apá àríwá náà wọ́n fi àáké kọ́rí fi jígà kọ́rùn pé àwọn ò ní fọwọ́ sí i nítorí pé owó táwọn ń pa wọlé ní abẹ́lé yóò dínkù jọjọ ni o láti pàṣẹ àbá ọ̀hún, ìyẹn tí Aṣíwájú Bọ́lá Tinubu bá padà buwọ́ lù ú tó sì di òfin. Wọn ni ó fojú hàn pé mínísítà fẹ́tò ìròyìn àti ìtanijí nílẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Mohammed Idris, ó tẹnumọ́ wípé àbá owó orí tuntun ọ̀hún ìwà àkóyawọ́ ni o nílé iṣẹ́ ìjọba, èyí accountability, ó ní ètò ìjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu ló gbé lọ́wọ́. Kí wàá ní ọ̀nà àbáyọ báyìí nígbà tí àwọn gómìnà 19 láti apá àríwá ti ní àwọn ò ní fọwọ́ sí i? Ǹjẹ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu ó wálé kàn pálé wọn lórí ni àbí báwo, láti pàṣẹ lílo àwọn aṣòfin kan tí wọ́n ṣe tán láti buwọ́ lù ú, èyí tí wọ́n sì ti ka àbá rẹ̀ fún ìgbà kejì báyìí? Iléeṣẹ́ ìròyìn Yorùbá Gidi TV mú wá sírántí wípé bẹ̀rẹ̀ láti ọjọ́ 28 oṣù kẹwàá ọdún 2024 ní nọ́ọ̀tẹ̀hún ti bẹ̀rẹ̀ sí ní rútú ò ní abẹ́lẹ̀ tako ọ̀rọ̀ àbá owó orí tuntun ọ̀hún, pẹ̀lú àlàyé wípé ṣebí ètò ìṣèjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu ló gba ilé ẹjọ́ tó ga jùlọ lọ, ìyún Supreme Court of Justice, èyí tó sàn àwọn gómìnà 36 mọ́lẹ̀ wípé wọn ò gbọ́dọ̀ gba owó àwọn alága ìjọba ìbílẹ̀ abẹ́ wọn sọ́wọ́ mọ́ o, àti pé láti ìgbà náà lówó àwọn táwọn jẹ́ gómìnà ti bẹ̀rẹ̀ sí ní dínkù díẹ̀díẹ̀díẹ̀, eléyìí tí àwọn ń gbà láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ ilé wa. Wàyí o, àwọn lámẹ̀tọ́ nílẹ̀ yìí àti lókè òkun tí wọ́n ń fojú inú wò wípé ó ṣeé ṣe o kí wọ́n yọwọ́ òṣèlú sí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu láti pàṣẹ ètò ìdìbò iléeṣẹ́ ààrẹ ọdún 2027. Bẹ́ẹ̀ sì rèé, Alhaji Atiku Abubakar, igbákejì adarí ilẹ̀ wa tẹ́lẹ̀ rí tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Kaduna nígbà kan rí Nasir El-Rufai, ó wà lákọ bí èkìbọn o láti jáde kí wọ́n sì kópa nínú ètò ìdìbò iléeṣẹ́ ààrẹ ọdún 2027, nígbà tí ó sì fojú hàn pé àwọn méjèèjì apá àríwá ni wọ́n ti wá. Ó fojú hàn pé El-Rufai, ohun tó bá sọ ní abẹ́gẹ́ o fún àwọn àgbààgbà apá àríwá, òun nìkan ṣoṣo ló sì dúró lórí ọwọ́ wípé iléeṣẹ́ ààrẹ ọdún 2023 ó gbọ́dọ̀ lọ sí apá gúúsù Nàìjíríà ní eléyìí tó fún ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu lórí ọ̀fẹ́ lónìí láti di ààrẹ. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, ọkọ̀ àjàgbé ó ti gba àárín ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu àti Nasir El-Rufai lórí ọ̀rọ̀ ipò mínísítà kò sí mínísítà eléyìí tó di apọn láti nǹkan oṣù díẹ̀ sẹ́yìn. Yorùbá Gidi TV wọ́n gbọ́ síwájú sí wípé gómìnà ìpínlẹ̀ Nasarawa tẹ́lẹ̀ rí Abdullahi Sule àti adarí ìjókòó lẹ́gbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ wa nígbà kan rí Ọ̀nàrẹ́bù Yakubu Dogara, wọ́n fọwọ́ sí ọ̀rọ̀ owó orí tuntun ọ̀hún tó fún àwọn lókọ̀lókọ̀ míì láti apá àríwá, débi wípé wọ́n ti ká àbá rẹ̀ fún ìgbà kejì. Bẹ́ẹ̀ ni wọn kò tí ì dáwọ́ iṣẹ́ dúró níbàámu pẹ̀lú àṣẹ àti ìtọ́nà ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu. Ọ́fíìsì ààrẹ ilẹ̀ yìí sì tún dúró lórí ọwọ́ wípé ìpàkọ́ ògbọ́sùtì orí ẹlẹ́gàn bàjẹ́ ní kí wọ́n fi gbogbo àríwísí àti àwọn àtakò àwọn olóṣèlú kan láti apá àríwá ilẹ̀ yìí ṣe o, pẹ̀lú àlàyé pé ọ́fíìsì Tinubu nílùú Àbújá kò tilẹ̀ rí ariwo wọn gbọ́ tàbí nọ́ọ̀tẹ̀ tí wọ́n ń dà wọ́n kò ríro rárá o àti rárá ni, torí pé ohun tó bá wu ẹlẹ́nu ló lè fẹnu sọ. Ohun táwọn gómìnà gómìnà apá àríwá tẹnumọ́ ni wípé Ìjọba ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Rivers ni wọn yóò jẹ mùkúntùn tàbí èrè jùlọ tí àbá ọ̀hún tó bá di òfin. Ṣùgbọ́n Ààrẹ Bọ́lá Tinubu ní ọ̀rọ̀ owó orí tuntun yìí, ìdàgbàsókè ni yóò mú bá ilẹ̀ Nàìjíríà ní àpapọ̀, àti pé yóò tún wá ojútùú sétò ọrọ̀ ajé ilẹ̀ wa eléyìí tí ó ti wọ oko rìṣẹ́ lọ láti ọ̀pọ̀lọpọ̀ oṣù sẹ́yìn. Wàyí o, ìjọba àpapọ̀ tó gẹ̀fìlà máwòbẹ̀ sáwọn ará apá àríwá tí wọ́n ń pariwo kiri, ó ti wá fi wọ́n lọ́kàn balẹ̀ wípé àwọn tínú bá ń bí nínú wọn, wọ́n lè pe ìpàdé àpérò lórí ọ̀rọ̀ olówó orí tuntun dé yìí o. Nídìí èyí, ojúṣe wọn ni, ẹ̀tọ́ wọn sì ní lábẹ́ òfin láti fi èrò ọkàn wọn léde, torí pé ìjọba tó wà lóde báyìí talágbádá ni o, tiwantiwa sì ní pẹ̀lú, torí pé àwa ara wa ni, bí kún ló lóko ni, bí pàkúté ni. Ìpàdé ti di lálàá báyìí o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu kò ṣetán láti gbọ́ ariwo àwọn ará àríwá àti àwọn alátakò rẹ̀ lórí àbá tó rọ̀ mọ́ àgbékalẹ̀ owó orí tuntun dé náà. Bẹ́ẹ̀ làwọn aṣòfin kan láti apá àríwá ilẹ̀ wa náà tó fún àwọn gómìnà gómìnà 19, ìyún 19 northern governors, àwọn náà ò ní gbà nígbà tí igun méjèèjì tí wọ́n ń bára wọn ṣe fàǹfà lórí ọ̀rọ̀ owó orí tuntun ọ̀hún ó ti fẹ́ sọ̀rọ̀ náà, wọ́n ti sọ di ọ̀rọ̀ òṣèlú ẹlẹ́kùnjẹkùn láàrin ara wọn. Èrò àwọn gómìnà apá àríwá ó ti yàtọ̀ báyìí o títí tàwọn gómìnà gómìnà ti apá gúúsù tó fún mọ́ àwọn aṣòfin wọn. Kí wọ́n là ń wí, kí là ń sọ? Iléeṣẹ́ Yorùbá Gidi TV ti ní kí àwọn èèyàn kí wọ́n mọ wo ibi tí ìrókò yóò padà wó sí ni o lórí ọ̀rọ̀ yìí, torí pé òye ni àgbà ń wò. Anthony Adéwálé Adégbáyé ló ń jáwọ́ ròyìn. Ọlákúnlé Fásùgbà ní olóòtú ìròyìn yìí. Iléeṣẹ́ Yorùbá Gidi TV náà ni ẹ̀ ti ń gbọ́. Ẹ kàn sí ojú òpó ìtàkùn YouTube wa, ẹ bá wa like ẹ, ẹ bá wa share ẹ, kí ẹ sì sanwó sí i. Títí gbà míì tá tún máa pàdé, ire o.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.